Adúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ, òun náà ni ọba kan ṣoṣo tí ó máa bẹ lọ láéláé. Abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin gbogbo tí ẹ̀ ń gbọ́ wa tàbí tí ẹ̀ ń rí wa, à ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ ṣàì lé àìsàn coronavirus, kó mọ́ ṣàì lé jìnnà sí ẹnì kọ̀ọ̀kan wa. Nàìjíríà tí ó jẹ́ lu ti ayé, à ń bẹ Ọlọ́run ọba, à ń bẹ Ọlọ́run ọba kó mọ́ ṣàì lé jìnnà sí a, kó wá tún lé jìnnà sí gbogbo ìlú tó jẹ́ ìlú mùsùlùmí lápapọ̀. Gbogbo ó ti mọ ní tí à ń pè ní coronavirus, àìsàn kan tí ó gba gbogbo ayé pátápátá ni. Àwọn alágbára ayé gan bí Amẹ́ríkà, bí China, ó ti pa ìmọ̀ iye ọgọ́rùn láàrin wọn tí wọ́n ti lọ sọ́run báyìí. Torí náà àwọn tí wọ́n sọ pé náà lágbára, pẹ̀lú agbára tí wọ́n ní náà, ikú àìmọye ló wà láàrin wọn. Ìlà ń fi bẹ́ lọ́n tá à ń tún bẹ́ lọ́n kó lè jìnnà sí a, torí àwọn ò sọ pé lágbára, àwọn tí wọ́n lágbára gan agbára wọn ti pin. Ṣẹ̀wárí ẹ̀kọ́ Islam nípa rẹ̀ ní pé ní Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ó ní alágbára. Gbogbo ẹni tó bá lóun lágbára, agbára àárọ̀ ni. Agbára kan ṣoṣo tí ń bẹ tí ò sírú rẹ̀, òun náà ní agbára tí Ọlọ́run ọba ní. Lọ́lọ́run fi ń sọ pé ní huwal qadiru ala an yab'atha alaykum adhaban min fawqikum wa min tahti arjulikum aw yalbisakum shi'a wa yuzika ba'dakum ba'sa ba'd unzur kayfa nusarrifu al-ayati la'allahum yafqahun. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ní sọ fún wọn, sọ fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wo òjíṣẹ́ ńlá Muhammad sallallahu pé ní Ọlọ́run ọba ó ní ẹni tí ó ní agbára tó lè fìyà jẹ yín látòkè yín, bákan náà láti ìsàlẹ̀, bákan náà lẹ́gbẹ̀ẹ́, bákan náà kó tún fi àwọn kan nínú yín kí wọ́n fìyà jẹ àwọn kan nínú yín. Gbogbo Ọlọ́run ọba ló ní lọ. Ọlọ́run ní àwọn ń ṣe gbogbo àlàyé yìí torí kí àwọn tí wọ́n lálàákàrè, àwọn ọ̀jọ̀gbọ́n, kí wọ́n bá ní ẹ̀rí tó pé tó kún ìpè ní Ọlọ́run ọba dájúdájú onìkan náà ló lè ṣiṣẹ́ tí àpèrí yìí. Ẹ̀yin mùsùlùmí, coronavirus òótọ́ ni. N tá a lè ṣe ní pé ní káyé ṣẹ̀, ẹ̀ṣẹ̀ wa ti pọ̀ jù. Ọlọ́run sọ nínú Súrọ́tù Rome àyà 41, ó ní zahara al-fasadu fil barri wal bahri bima kasabat aydin nas liyuzikahum ba'd alladhi amilu la'allahum yarji'un. Ìwà àbàjẹ́, ìwà àbàjẹ́ ó ti kárí lórí ilẹ̀. Ìta ń pè nílẹ̀ ní ilẹ̀ tá ń tẹ́ yìí, tá a kọ́lé, tá a lọ́jà, tá a ń lọ ibi iṣẹ́, gbogbo rẹ̀ ilẹ̀ ni. Bákan náà omi náà, òkun, odò, gbogbo rẹ̀ ẹ̀ṣẹ̀ náà ni. Bí ká máa pẹrẹ ni, bí ká máa gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ mẹ́tọ̀ọ́ títí wa, ìyànjẹ, ṣìnà ṣíṣe, kọkùnrin ọmọ bọ́kùnrin sùn, kóbìnrin náà ọmọ bóbìnrin sùn, gbogbo rẹ̀ ní ń ṣẹlẹ̀ lónìí. Ìlọlọ́run fi sọ pé ní ìwà àbàjẹ́ ó ti kárí ní gbogbo ibikíbi. Ọlọ́run wá fi àjẹ́ wa díẹ̀ torí kábàá mọ́ pé lónìí Ọlọ́run ọba bóyá àtúbà á padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Torí náà kọ́ ẹ̀yin mùsùlùmí, nítorí ẹ ká ṣe bí nǹkan márùn. Nǹkan àkọ́kọ́, kákọ́ tẹ́ ọwọ́ sí Ọlọ́run ọba ìpè ní àtúbà, gbogbo ní tá à ń ṣe láì da àní ṣe mọ́. Àwọn ọmọ ẹ̀dá tá a yàn jẹ, ká lọ rí tọrẹ àforíjìn lọ́dọ̀ wọn. Eléyìí náà pàtàkì púpọ̀. Lẹ́yìn náà tún tó yẹ ká ṣe tó pọ̀ ìní pé ní ká máa ṣe sàárà, èyí tá à ń pè ní sọ̀dọ̀kàt fáwọn tó ò ní, ká ṣe sàárà fáwọn tó ò ní. Àwọn olórí, ó yẹ ká ní ètò kan tá a ṣe kalẹ̀ ẹlẹ̀ tí ó máa ràn wọ́n tó ò ní lọ́wọ́, pàápàá jùlọ lásìkò tá a wà yìí. Àwọn olówó bákan náà, ẹ ṣèrànlọ́wọ́. Ọlọ́run fẹ́ àwọn tí wọ́n bá ń ṣèrànlọ́wọ́, Ọlọ́run ó san lẹ́san lé ayé ń bí àtọ̀run. Alladhina yunfikuna amwalahum bil-layli wan-nahari sirran wa alaniyatan falahum ajruhum inda rabbihim wala khawfun alayhim wala hum yahzanun. Àwọn tí wọ́n bá ń fọ́wọ́n èèyàn jíjẹ, tí wọ́n fọ́wọ́n èèyàn mímu, tí wọ́n ná tí wọ́n ní lápò wọn, Ọlọ́run ní ẹ lọ rèé fún wọn ní ìró òdùnnú ìpè ní kò sí páyà fún wọn, kò sí ní tí ó dẹ́rù bà wọn, àlùjánnà ló wọ̀. Àsìkò tá a wà yìí, àdìsí ìyá ńlá wa Aisha ti ṣàlàyé rẹ̀. Ó bi òjíṣẹ́ ńlá sọ̀lásán pé ní títà òun bá ṣẹlẹ̀, Iná ẹ̀ ní àrùn tó gbalẹ̀ tí ń pa àwọn èèyàn lọ́gọ́rùn lọ́gọ́rùn, tí ń pa àwọn èèyàn lẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún là ń pè ní ta'un. Tó bá wá ṣẹlẹ̀, kíntẹ̀ ní ìhà tí Islam kọ sí? Òjíṣẹ́ ńlá wa ṣàlàyé fún àyà ńlá wa Aisha pé ní Ọlọ́run nìkan náà ní máa ń lé ń pàṣẹ tí ó fi ṣẹlẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ tán, yóò jóríire fún múmìnì tó gbà pé ní kò sí ní tó lè ṣe àyàfi tọ́lọ́run bá kọ. Tó bá wá ní sùúrù níbi tó wà, tó ní sùúrù, tó gbà pé ní kò sí ní tó lè ṣe àyàfi tọ́lọ́run bá kọ, Ọlọ́run wàá sọ fún àmàlàkà ní pé ní ẹ̀kọ́ ládàá shahid, ẹni tí a bá pa lọ́nà Ọlọ́run ọba, ẹ̀kọ́ fẹ́ni náà. Torí náà ńkọ́, ẹja ní sùúrù, ẹja farabalẹ̀. Gbogbo ní tí àwọn ẹni mọ̀ bá ń ṣàlàyé fún wa nípa àrùn yìí pé ní ká mọ́ bara wa lọ́wọ́ ni òbí, pé ní ká jìnnà síra ẹni o, ká mọ́ ṣe gbogbo rẹ̀ ní ká rí i pé là ń ṣe, ká wá mọ̀ pé ní kò sí ní tó lè ṣe àfi tọ́lọ́run bá kọ. Bẹ́ẹ̀ yẹn ṣe gbogbo ní ta wí náà, tọ́lọ́run bá kọ pé ní àrùn yóò kàn yàn, yóò kàn yàn. Bẹ́ẹ̀ yẹn ò ṣe náà, tọ́lọ́run bá kọ, yóò kàn yàn. Ká wá wá gbà pé ní n tẹ́ ń wí ìmọ̀ ni, kì í jẹ́ pé ní nǹkan sọ lásán náà kan jíyàn pé ní ẹ̀rọ mọ́ ṣe nǹkan kan ẹ̀rọ ní rárá o, ìmọ̀ lọ́lọ́run fún wọn. Ẹ dákun, ẹ já tẹ̀lé ní tí wọ́n bá wí. Lẹ́yìn eléyìí, ká ṣe sàrà tó pọ̀. Lẹ́yìn eléyìí, ká ṣàwọn àdúrà. Àwọn àdúrà ń bẹ tó jíṣẹ́ ńlá wọn tó kọ́ wa pé ní ká máa ṣe láàárọ̀ ńrọ̀lẹ́. Nínú rẹ̀ náà pé ní bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama, ká sọ lẹ́yìn lẹ́ẹ̀mẹ́ta. A'udhu bi kalimatillahi tammat min sharri ma khalaq, ká sọ lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́yìn náà, àdúrà tún bẹ: Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal juzami wa min sayyil asqami. Eléyìí náà àdúrà tó tóbi ni, kódà coronavirus náà wọnú rẹ̀. Lẹ́yìn náà, àdúrà tánàbí Yunus ṣe gbà tó fi tí ẹja fi gbé mi, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Eléyìí náà ká máa wí láì mọ̀, ìtorí nísìn àwa náà bí ẹni pé la kó sínú ẹja ni, kò láǹ jáde, kò láǹ rìn ká, kò láǹ sẹ́kìnní. Tọ́lọ́run bá ní ká lè tó, ká fọ ẹ̀mí wa mọ́, ká máa sàn wá àdúrà yìí, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run bá yóò lé coronavirus kúrò láàrin wa, yóò lè lọ bí tí ń tí ń bọ̀. À ń bẹ Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, kó má ṣàì ṣàánú gbogbo wa, kó má ṣàì gba iṣẹ́ tá à ń ṣe ní dáadáa, kó má ṣàì forí ẹ̀ṣẹ̀ wa. Abẹ́ arọ kí ó ṣàlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa. Ó lè wa Nàìjíríà, kọ́lọ́ba kó fọkàn wa balẹ̀, kó wá lé coronavirus kúrò nínú rẹ̀ àti gbogbo àwọn ìlú mùsùlùmí. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.